Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ó ní kí n máa lè kú ní mọ́ṣáláṣí. Wọn ò pé a máa roko, wọn ò pé a máa ṣàgbẹ̀ o. Kúnlé bó ní ìpapọ̀ kú ní ṣọ́ọ̀ṣì. Wọn ò pé ká máa roko, wọn ò pé ká máa ṣàgbẹ̀ o. Èèyàn ìṣọ̀rẹ́ àgbẹ̀ àjíyàn pọ̀pọ̀ àjíyàn oṣù àgbẹ̀ ṣe ní bàbá. Ọ̀yáyá rẹ̀ mọ́ ó dẹ̀ mọ́. Ọ̀yáyá rẹ̀ mọ́ ó mọ̀ṣúná Peter. Ọ̀yáyá rẹ̀ mọ́ dẹ̀ mọ́ kò kẹ̀dẹ̀ mọ́ ti ká má rojú kóró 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 kóró. Ẹ̀ka alẹ́ ibẹ̀ nígbà gbọ́ ti bẹ̀rẹ̀ o. Ẹ̀ka alẹ́ lóde sí ibẹ̀ nígbà gbọ́ ti bẹ̀rẹ̀. Àwa Ẹ̀gbá lórí Jésù o. Ẹ̀ka alẹ́ ibẹ̀ nígbà gbọ́ ti bẹ̀rẹ̀. Lẹ́yìn àwọn olùwé o. Àmúròṣọ́ ilé mi, Ẹ̀gbá ni wọ́n. Ọmọ ṣòro ilé Ambrose ẹ̀jẹ̀ mi. Òdúlé ọ̀kárẹ̀ òkú àkọlé délédélé. Ẹ bá ń kọrin délé òdúlé fún Àlàó. Ìmọ̀fẹ́ nílé àpẹ́. Òdúlé. Ìmọ̀fẹ́ nílé àpẹ́ o. Ìmọ̀fẹ́ nílé àpẹ́. Ṣìkọ́lá wọlé ẹbí. Sóríkì àgbà kí gbogbo Ẹ̀gbá. Alákòóso máa wọlé. Ọmọ ẹbí ní sáàbí òde gbogbo wọn. Bàmí wà ní jòkó ṣùgbọ́n ṣọ́ba. Akẹ́rọ̀kùn bàbá pàtàkì o. Ọ̀ṣọ́bà, ẹ̀yin ló lórí wa. Ẹ̀yin ló lórí wa. Láìkú ẹ̀kí, wọn kò gbọ́dọ̀ fáwọn ẹsẹ̀ pẹ̀lú Ọ̀ṣọ́bà. Ẹ̀yin ló lórí wa. Ẹ̀yin ló lórí wa. Ṣùgbọ́n ṣọ́ba. Ẹ̀yin ló lórí wa. Ìbò Olúṣẹ́gun. Ẹ̀yin ló lórí wa. Wàláì. Ẹ̀yin ló lórí wa. Láìkú ẹ̀kí, àìfáwọ́ ẹsẹ̀ pẹ̀lú. Ẹ̀yin ló lórí wa. Ogún ọdún lèmi tẹ̀yìn wọn ní. Ẹgbẹ̀rún ọdún lèmi tiwọ́ wọn ní. Ṣáájọ́ máa ń lò gbàyígbẹ́ ṣì ṣẹ́gun Ọ̀ṣọ́bà. Bàbá Dàpọ̀ Abíọ́dún, bàbá Ìbíkúnlé Àmọ́sùn Ọ̀ṣọ́bà. Bàbá Dáníẹ́lì ní Ọ̀ṣọ́bà. Bàbá gbogbo Ògùn State ní tilé Ìṣòkò, bàbá Akírọ́kùn. Àdàgbàrá kòró ní ti pín. Ẹ sì máa dàgbà jù báyìí lọ. Àgbàlẹ́dà ẹ̀ tí gbogbo rárá. Aṣíwájú ṣe ní nǹkan ọmọ Fásúyì, Chairman Planning Committee. Gbogbo tá ń ṣe lẹ́yìn. Ẹ̀dá dúpẹ́ lọ́wọ́ ẹni tó ṣe gúdúgúdú tó fi ró. Ẹ ò gbọ́dọ̀ gbàgbé ẹni tó ṣe bẹ̀m̀bẹ̀ tó rọ̀ pẹ̀tẹ̀pẹ̀tẹ̀. Aṣíwájú Yínká ọmọ Fásúyì ẹ ṣé. Alákòóso sún mọ́ mi. Ọ̀nàrẹ́bù Láre Ọmọdájú Oṣó. Ọ̀nàrẹ́bù Láre Ọmọdájú Oṣó. Òdúlé mi délé. Àgbà kì í kọ́ ní jù báyìí lọ. Bí eré bí eré, irun funfun ti yọ. Bí eré bí eré, irun funfun ti yọ. Bí Bí òwe yéléwé padà lọ́mọdé mọ́. Wé padà lọ́mọdé mọ́. Wé padà lọ́mọdé. Ìmọ̀fẹ́ ilé ọ̀fẹ́ òdélé o. Òdúlé. Ilé ọ̀fẹ́. Òdúlé ìmọ̀ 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 ìmọ̀. Àti ọ̀yọ̀ fún kálẹ̀ wáyé o. Èmi lókè ìlú ìyàwó nínú olórí ewáyọ̀ wáyọ̀ mi. Àti ayọ̀ tó kọrin. Bọ́mọ aráyé ń fẹ́ tí gbogbo aráyé tó bàbá ṣìnà mi gbà sí ní. Alákòóso. Ayé o, ọmọ Akínyẹlé o, Akínyẹlé ìbàrẹ̀ o, àkóso Akínyẹlé ìbàrẹ̀ o. Níyà ń fọwọ́ níjà rẹ̀ sọ̀rọ̀ ọmọ Akínyẹlé. Bàbá òbí ní kí gbogbo wa ẹ ṣé mo dúpẹ́ dúpẹ́. Ọmọ Akínyẹlé mi ìyẹn kábíyèsí ọmọ akápín Ìbàràpá mẹ́jẹ̀ẹ̀jọ, Ìbàràpá 16, Ìbàràpá 50, Ìbàràpá 100, Ìbàràpá 12, Ìbàràpá mi 12, Ìbàràpá mi 12, ẹ ṣeun mo dúpẹ́. Yẹ́wà yóò bá lókun, àǹtí ayọ̀ bá lókun. Ẹgbẹ́ kò sí oyin ayọ̀ bá lókun. President gbogbo jùjú ní sílé tótó. Orin tó dùn mọ́ráyé nú, orin tó mọ́gbọ́n wá, orin tó ń kówó wá, orin tó ń pawó. Ìyá gbogbo lórí ni mo lè pè é sí Ayọ̀ Balógun. Àtọ́níjùjù, àtọ́nífújì ìyá wa rẹ̀. Bóbìnrin bá ṣe bí ọkùnrin, ẹ jẹ́ ká pọ́nlé, ẹ jẹ́ ká yẹ̀ sí. Kò síṣẹ́ tọkùnrin ṣe tó obìnrin yóò lè ṣe. Oyin Balógun, àǹtí Ayọ̀ Balógun. Bóyá ilé Balógun làwọn fọ̀rọ̀ sí o. Aya ìjábọ̀ ní ṣàjọ gbogbo ọ̀nà. Aya tí wọ́n lù wé ní jogún ọlá. Ẹ̀gbá tó mọ tó da, ẹ̀gbá ọkọ̀ mọ tó sùn. Ẹ̀gbá tí wọ́n lù wé ní jogún ọlá. Ilé Balógun làwọn fọ̀rọ̀ sí o. Wọ́n ilé Balógun làwọn fọ̀rọ̀ sí o. Torí pé ẹ mọ̀ pé kò sí òrìṣà. Tolú o, ẹ̀yin wọ̀nyí wọ̀nyí o. Kò sóríṣà tí ó ṣe bí o. Ogun lágbẹ̀dẹ o. Ilé Balógun. Ilé Balógun òwe ẹ̀ wá o. Ilé Balógun làwọn bá sí o. Ayé, ayé, ayé o. Ayé ayé, ayé o. Ayé mọ́júbà kí ẹgbẹ́ mi ga. Ìdí bọ́bọ́ mi délé o. Ilé àìfọwọ́ dídá rẹ̀ kìtọ̀ tó dúró kiri. Òyìnbó ní òyìnbó ilé wa. Àwọn tí wọ́n fowó ra ọ̀fẹ́ lọ́lọ́run fún. Ọmọ Akínyẹlé. Ọba Aláké ló fi ẹ̀jòyè ní jọ́sí. Lájọ́ làwọn ṣẹ́kírù mi, àtọmọ́ àrùnà ló kọrin fún. Lọ́jọ́ tó jẹ sẹ́ríkì, sẹ́ríkì mi àgbà mi. Sẹ́ríkì mi àgbà mi ẹ̀gbá ó. Sẹ́ríkì mi àgbà mi ẹ̀gbá. Sẹ́ríkì mi àgbà mi ẹ̀gbá ó. Sẹ́ríkì mi àgbà mi ẹ̀gbá. Èyí Adébáyọ̀ ọba Dámí. Kábíyèsí Adébáyọ̀. Ẹni apètè pèrò bá sọ́wọ́ ẹ̀dẹ̀ tó tún ga sí.
Bàbá òbí ní dúpẹ́ lọ́wọ́ gbogbo yín o. Ẹ wá bá wọn ṣọ́jọ́ yìí. Àwa táwa ṣe 80 o. Òbí o, àbọ̀ wá ṣe 90 o. Àbọ̀ wá ṣe 100. Dédé sí àwa táwa ṣe
80, àbọ̀ wá ṣe 90, àtúbọ̀ wá ṣe 100.
Ọmọ àti ẹlẹ́ ò ṣe. Ọmọ àti ẹlẹ́ ìgbà ọlọ́run ọba. Tẹ́fẹ́ fẹ́ra rìn tẹ́fẹ́ kọ́lé. Jẹ́jẹ́ sí ìyẹn jáde o. Ọba táwọn bá àtàyè mò ń gbọ́. Òyìnbó ní registration tó lórí gbígbé. Ọba tàbí. Ìwọ tó bá fẹ́ register iléeṣẹ́ ẹ̀ tó bọ́ ní ìjìnà document yìí. Èèyàn sẹ́yìn kí àgbà kí ni ó pè. Akínyẹlé òyìnbó. Akínyẹlé akọ́láwọlé o. Ọkùnrin láàmì akọ́láwọlé. Tí ẹ ti kúrò nílé àyà kọ́lá wọlé gómìnà bá fẹ́ lóye.
Sọmọ ní Akọ́lá ẹ̀ jáde.
Ìbàdàn kábíyèsí ọba àkàmọ́. Ìmùlẹ̀ sẹ́ríkì mi àkàmọ́. Màmá kò fowó gèlè ọdún. Kò fowó lọ́lá. Gèlè ọdún bíi kámọ̀ wé. Kámọ̀ wé kò dàbí ìkọlẹ̀ yàn. Tí màmá bá ń kọrin Àyìnlá Ọmọwúrà fún yín. Adábẹ́ ní pé wọ́n jọ ṣe rìhásà ni bàbá ara fi ya kúlékúlé. Àrígilájà ìyàwó ọmọ Yusuf ọ̀run ẹ̀ẹ́rẹ́. Ìlú Ẹ̀gbá gbajúmọ̀ gidi gan, a ní tálẹ́ǹtì gidi, bàbá Rábíà. Nínú olórin àsìkò yìí, kò sẹ́ni tó lè pe ti Ṣẹ̀fíù báwo ni. Nínú olóṣèlú Nàìjà, ẹ ò lè rọ́ṣọ́ bá sẹ́yìn, bàbá Rábíà. Èmi Àlàó Ṣẹ̀fíù kọrinkọrin, àrólé everybody, bàbá Rábíà. Jẹ́jẹ́ sí òkú já. Ṣẹ̀fíù ni mò ń jẹ́, bàbá ọkọ lórúkọ ìnagijẹ. Èwo lẹ tún fẹ́ mọ̀, èmi tún lágbára orin. Wọ́n ṣẹ̀ṣẹ̀ kan jẹ́ ká sọ̀rọ̀, jẹ́ ká sọ̀rọ̀ ọkọ̀. Èmi ò làgbà kí má làbẹ̀, yes, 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 yes. Tí bá rọrùn tó dà máa sọ ọ́. Ọmọlápẹ̀sì máa ń wọlé. Olúwa gbẹ̀ngà ìwé elépo ọmọlápẹ̀sì. Ọmọ ẹbí ní sáré òbí ọmọlápẹ̀sì. Ilé ọmọ òrùlà àṣìkà. Ọmọ pàṣẹ Adébóyè. Ọmọ ẹni bá sì kà lọ sọ́ọ̀ òní farare lọ. Ọmọ aláàkè màjọ ọmọ màjọ tó lọ wà. Ojú ọlọ́pàá tó kó òdìdẹ ni ọmọ ìwé ilé ọmọ ìwé òde. Àgbẹ̀ òkàrẹ̀ ìjọba lápẹ́sì. Ẹ bá fẹ́rẹ̀ epo, ìgbà òyìn mi bá tó pé pérépéré. Ẹ jẹ́ ká lọ sí Tókò. Àlàó tẹ́ bá fẹ́rẹ̀ epo, epo tó dúró kiri, epo tó òyìn mi bá. Lóde sí ẹ jẹ́ ká lọ sí Tókò, ọmọdé kúlé. Ká lọ sí Lákẹ́sì petroleum station, Lákẹ́sì petrol station, ọmọdé kúlé. Gbẹ̀ngà ọmọ Lákẹ́sì o, ọmọ Pásítọ̀ Adébóyè. Wọ́n ta màálù odindi odindi odindi. Eléyìí kì í ta màálù méje, kì í ta màálù ẹyọ. Odindi tírélà òun ló ń ta bàbá rẹ̀. Odindi tírélà bàbá rẹ̀. Ọmọ òwe ọmọ Lákẹ́sì mi náwó. Ọmọ bí sáà mi ò bí ó ṣe kó ẹ̀ náwó lọ. Èèyàn nọrẹ́bù láńrẹ́wájú. Ṣé bọ́mú bàbá ní wá?
Bàbá ni wá ó yà pé ṣe bá wọn bàbá ni wá. Ọmọ lájẹ́ sí màrí o, òbí owó ẹbí ní ìsàn. Ṣe bá wọn bàbá ni wá. Ẹnjìnìà Yẹmi là wálì. Yẹmi ọmọ làwà, ọmọ làwà, ọmọ làwà, Yẹmi ọmọ làwà, Olúyẹmí ọmọ làwà, Yẹmi ọmọ làwà, Yẹmi Yẹmi ọmọ làwà, Mr. Yẹmi ọmọ làwà, Ẹnjìnìà Yẹmi ọmọ làwà, Yẹmi ọmọ làwà ní. Bàmí ẹ̀mí ní sọ̀bẹ̀ ní dúpẹ́ lọ́wọ́ gbogbo wa. Everybody tó wá síbí. Ọmọ Fábíyì mo sì fi ìlà fèrè. Àwọn kọrin láti kékeré tó fi dàgbà tó wọ́n yí o. Orí òfin gbà kan fi wọ́n lẹ̀ nígbà kankan. Tábà fọlá yín tọrọ, fọlá yín tọrọ, tábọ̀lá yín tọrọ kò kúkú burú rárá. Tábọ̀lá yín tọrọ,
Fọlá yín tọrọ.
Kò kúkú burú rárá.
International ọmọ ogun.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.